Àrà mẹ́rìírí mọ̀ lélẹ́yìí, ẹ̀yin èèyàn. Managing director báǹkì kan mọ̀ ní o. Ẹ mọ̀ ní tó ṣe, ó kó 2.5 billion ní òlé account fún. Ẹ wá wò bí wọ́n ṣe wọ́n ẹ̀wọ̀n fún. Ẹ̀wọ̀n yẹn tán bá ní gbọ̀nràn gbọ̀nràn, kódà ẹ̀wọ̀n eléyìí ó nìkan ò lè ṣe tán, àti àwọn àrọ́mọdọ́mọ ẹ̀ ló dàbí pé wọ́n ò jọ sí ẹ̀wọ̀n eléyìí o. Wọ́n sọ sí ẹ̀wọ̀n 490 years. Ṣe rí i pé bí ìran bíi mẹ́ta mẹ́rin wọ́n sì máa máa ṣẹ̀wọ̀n lọ? Ah, tó yẹ pé wọ́n dẹ̀ lè máa ṣerú nǹkan báyìí náà fún àwọn olóṣèlú tí ń kówó wa jẹ ni, kó kàn mọ́ jẹ́ pé bóyá bí àwọn selected people náà ń ṣe léè fún bóun ní bá ṣe dáa tó. Kí lorúkọ managing director báǹkì tó kó 2.4 billion yẹ tí wọ́n sọ sẹ́wọ̀n 490 years? Ẹ̀yin èèyàn, mo máa gbé yín débẹ̀, ṣùgbọ́n ó máa better kí àwọn àjọ EFCC àti ilé ẹjọ́ gíga ilẹ̀ wa kí wọ́n bá wa spread the tentacles wọn dọ́dọ̀ àwọn olóṣèlú náà. Ṣé mọ̀ pé àwọn case kan sì wà ńlẹ̀ báyìí, gbogbo àwọn tí wọ́n ní wọ́n ń finance àwọn terrorist tí wọ́n ń pa àwọn yẹn káàkiri ìlú, kí wọ́n spread the tentacles wọn náà dọ́dọ̀ wọn, kó kàn wọ́n. Èyí tán bá fún ní 500 years, kárọ̀mọdọ́mọ tiwọn náà kánjọ mọ́ ṣẹ̀wọ̀n lọ. Ẹ wo, ẹ̀yin èèyàn, ìmíì tún bẹ́ẹ̀ ń bì ọ̀rọ̀ Gumi mọ̀ ni. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀yin ẹ wo fọ́nrán tẹ̀ ń wò yìí, ẹ wo àwòrán tẹ̀ ń wò yìí, picture yìí. Gumi là ń wò yẹn tí àwọn ọmọ ológun ilẹ̀ òkèèrè, bóyá ta Amẹ́ríkà ní àkàntì ẹ̀wà mọ̀, tí wọ́n dúró tì lẹ́yìn, tí wọ́n ṣe bí ẹni mú lọ́wọ́. Àná ni àwòrán yìí ló gbòde kan, ló spread pẹ̀lú statement kan wípé lára àwọn ọmọ ogun tí wọ́n wá sórílẹ̀‐èdè Nàìjíríà láti counter terrorism, pé wọ́n ti arrest Gumi o, wọ́n ti ṣe kinní kan Gumi o. Gumi ti jáde sọ̀rọ̀ o. Gumi ti jáde sọ̀rọ̀ o. Kí ni Gumi sọ? Ó ní àwòrán tó ń tàn kálẹ̀ bí iná orí lánàá yẹn, ó ló ní tó bá dé. Ṣùgbọ́n kí ni Gumi sọ? Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí ẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà, mo tún kí yín lẹ́ẹ̀kan sí ẹ. Ètò wa, Ọ̀rọ̀ Tó Ń Lọ, ní ètò yìí à ń fáwọn èèyàn ní update, à ń update yín gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ìlú ń tá a gbé lọ́wọ́ lórí ètò yìí nìyẹn, pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin èèyàn wa, pé etí yín ò gbọ́dọ̀ di sí nǹkan tó ń lọ láàrin ìlú tẹ́ ẹ wà. Ń tá a fi ní ká mọ̀ fún yín l'update lóòrèkóòrè nìyẹn. Now, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Sheikh Gumi. Lánàá òde yìí nìròyìn kan ló gbòde kan wípé wọ́n ti mú Gumi o. Ní kódà n tá à ń sọ yìí, òun náà rèé, picture tẹ̀ ń wò yẹn, òun ni wọ́n làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní spread bí iná orí káàkiri pé, ah, Ọlọ́run ṣeun, wọ́n ti mú. Kódà àwọn èèyàn ń jó jìngínní jìngínní pé ọwọ́ ti tẹ Gumi. Wọ́n sì kọ àkọlé kan síbẹ̀ wípé àwọn ọmọ ogun tó wá, lára àwọn ìlànà tí wọ́n là kalẹ̀, wípé gbogbo àwọn tí wọ́n ní wọ́n ń ṣègbè fáwọn kíní burúkú yìí, pé wọ́n fẹ́ máa mú wọn o. Tẹ́ bá sì wo Gumi náà, Sheikh Gumi, bí kò mọ̀ sọ pé kíjọba kí wọ́n máa jókòó àlàáfíà pẹ̀lú àwọn ọ̀daràn yìí, onísàmọ́ ń pè fún tiẹ̀ negotiator sí ni. Ẹ bá sì wo àwọn ayé ìgbà kan náà ń bẹ tó jẹ́ pé Gumi gan ni ó jókòó pẹ̀lú wọn nínú igbó. Eléyìí làwọn èèyàn wá rí nínú wọn ń dùn. Ṣùgbọ́n Sheikh Gumi gangan fúnra ẹ̀ ti wá sọ̀rọ̀. Ó ní ẹ wá o, ẹ gbọ́n tó sọ ni, ó ní Amẹ́ríkà wà mú Nàìjíríà. Ó ní for what reasons? Ó ní kí ni Amẹ́ríkà máa sọ pé òun ṣe o tí wọ́n fi wá lórí láyà, tí wọ́n wá sọ pé wọ́n fẹ́ wá arrest òun? Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, so possible kí Amẹ́ríkà wá mú Gumi? Torí Gumi sọ pé kò possible, pé kí ni wọ́n á sọ pé òun ṣe tí wọ́n fi wá mú òun nílẹ̀ bàbá òun? Ẹ máa gbọ́ o. Controversial Islamic cleric Sheikh Ahmed Gumi has denied claims an image circulating on social media suggesting that he has been arrested by United States military personnel in Nigeria. The claim emerged after an image which went viral on Thursday. Ntí Gumi sọ nìyẹn. Ó ní kò sẹ́ni tí ó lè ṣe kíni tó lè mú òun o. Ó ní torí òun ò ṣe nǹkan kan. Ó ní ṣe wá rí picture yìí tí wọ́n tó ń tàn káàkiri ilẹ̀ yẹn. Ó ní AI ni wọ́n fi generate ẹ̀. Ó ní torí ẹ̀ kí wọ́n gbàgbé ẹ̀. Ó ní kò sí bàbá ẹni tó lè mú òun. Dépò Amẹ́ríkà lọ́ọ̀lọ́ọ̀n, Nàìjíríà ò láwọn fẹ́ mú òun, Amẹ́ríkà ni ó wàá mú òun fún kíni? Ó ní ẹ̀kọ́ kàtí ẹ̀ bọ́n bí wọ́n pé kí ni wọ́n sọ pé òun ṣe tí wọ́n fi fẹ́ mú òun. Ẹ̀yin èèyàn, ní tí Sheikh Gumi tó sọnù o. Tẹ́ bá dẹ̀ wò text tó tẹ̀lé picture yẹn lánàá ni wípé
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Gumi pó fẹ́ sá kúrò Nàìjíríà, pébi tó ti ń gbìyànjú àti sá lọ́wọ́ àwọn ọmọ ogun Amẹ́ríkà ni wọ́n ti ṣe kíni ni wọ́n ti ra kó. Tẹ́ bá dẹ̀ rí picture yẹn náà, ẹ rí i pé ó dàbí pé wọ́n fẹ́ arrest yẹ, ṣùgbọ́n Gumi ní ẹ má dá wọn lóhùn. Ó ní irọ́ ni gbogbo ohun tí wọ́n ń gbé síta. Ó láwọn ọ̀tá òun ò ní wọ́n ṣe àwọn picture yẹn o, pé kò sẹ́ni bọ́kẹ́ni tí ó mú òun o, pé Amẹ́ríkà gan wọn tó bẹ́ẹ̀ o tí wọ́n sọ pé àwọn fẹ́ mú òun. Ntí Sheikh Gumi n tó sọnù o. Ẹ tún wá wo ìyanu tí mo tún rí, tí mo ní ẹ̀yin èèyàn àjọ wo eléyìí ní èmi nìkan kọ́ ni wọ́n dá wò. Managing director bank ní Nàìjíríà náà ni o, ni wọ́n sọ sí ẹ̀wọ̀n 490 years. Ah, ìgbà tí mo rí, mo wò pé so possible? Ah, irú ìdájọ́ yìí, ó yẹ kí wọ́n ti gbé jáde fáwọn olóṣèlú. Ẹ jẹ́ n kà fún yín. Ex NEXIM MD Oya jailed 490 years for 2.9 billion fraud. Ẹ máa gbọ́, the Federal Capital Territory High Court has sentenced Robert Oya, a former managing director of Nigeria Export and Import Bank, to 490 years imprisonment for ₦2.4 billion. Ní tí wọ́n fi ní wọ́n sọ sẹ́wọ̀n rèé o. Ẹ wàá mọ̀ tó fọ́ ni àwọn ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀, ẹ̀sùn yẹn 49 ni. Adájọ́ tó gbé ẹjọ́ kalẹ̀, tó gbé ìdájọ́ kalẹ̀ nílé ẹjọ́, ó wá ní ẹ̀sùn kọ̀ọ̀kan tí wọ́n fi kàn án wípé ọdún mẹ́wàá mẹ́wàá ni ó lò lórí ẹ̀sùn kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀sùn rèé, 49 ni. Nígbà tí wọ́n bá ro gbogbo ẹ̀ pọ̀ ni ó bá di pé bàbá, ẹ̀wọ̀n 490 years ló máa lọ lò. Ẹ wàá mọ nǹkan tí wọ́n ní bàbá yìí ṣe tó burú jáì tèmi gan rí. Bàbá yẹn lọ, ó lọ dá company kan lẹ̀. Ọlọ́run ló morúkọ ẹni tó lò ṣe. Nígbà tó dá company yẹn lẹ̀ tán, òun náà ló ní nǹkan ẹ o, òun dẹ̀ ní managing director Export and Import Bank o. Ó wá gbé company yẹn wá. Nígbà tí ó gbé wá sílé ìfowópamọ́, ó láwọn fẹ́ yáwó, báǹkì yẹn àbí company yẹn fẹ́ yáwó. Nígbà tí ó máa yáwó tán, company tó jẹ́ pò náà ló ní, kẹ́ ẹ lè mọ̀ pé àwọn ọ̀daràn criminal pọ́n lu ìgan o. Ó wá yáwó yẹn tán, ó fi company yẹn yáwó tán, kò wá sanwó padà. Now, man tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó pẹ́ gẹ́gẹ́ bí managing director o. He has every opportunity láti make impact tó tangible, ṣùgbọ́n ìwà olè tó ti wà lára àwọn àgbàlagbà. Now, on Thursday, Ephraim Mesiri, the presiding judge, sentenced Oya to 10 years imprisonment on each of the 49 counts preferred against him by the Economic and Finance Crime Commission, EFCC, with the sentence to run concurrently. Ẹ̀wọ̀n èsì rẹ̀ yóò mọ̀ bí máa ṣe ń parí ọdún 10 yìí, yóò mọ̀ run lọ ni. Ah, ó lágbára o. Now, Oya served as managing director of NEXIM from 2009 to 2016. Ọdún mélòó nìyẹn? Bí ọdún bíi 7. Ọdún 7 ló fi ṣe director báńkì yẹn. Kàkà tí ó fi ṣe normal company ló lọ ń dálẹ̀. Àti 2021 ni wọ́n ti wà lórí case yìí, kó tó wá di pé lónìí olónìí yìí, ilé ẹjọ́ tí ń bẹ nílùú Àbújá, High Court, ni wọ́n á sọ pé ok, Oya, ó ti dá, Gbogbo ẹ̀sùn 49 tí wọ́n kà sí ọ lẹ́sẹ̀ ló jẹ̀bi. Adájọ́ ló bá dájọ́ Mèsírì wípé count kọ̀ọ̀kan ọdún mẹ́wàá mẹ́wàá, 49 sì ni, ló bá di 490 years. Now, ṣẹ́rí lèyí nìkan ò wá tó. Ṣẹ́rí irú ẹjọ́ báyìí? Ah, ah, ẹ̀yin ẹ̀ wò ń sìn, ẹ̀yin ẹ̀ wo irú ex governor of Kogi, owó tí wọ́n lòun kó jẹ́ ń tiẹ̀ going to be roughly 100 billion ni. Ẹ̀yin ẹ̀ èlé kan tiẹ̀ ní bàbá ìtẹ́lẹ̀ kó jẹ lẹ́gbẹ̀ẹ́ ru tàwọn yẹn tó sì wà ń kóòtù, eléyìí just 2.4 ni, àwọn oní 100 billion. Now, àìmọye one accountant general Nàìjíríà kan náà, mo ti gbàgbé orúkọ ẹ̀, ìyẹn náà case yẹn náà ń bẹ, more than 100 billion. Àìmọye irú wọn tán pọ̀ bẹ́ẹ̀ yẹn. Kí wá ló ṣẹlẹ̀? Àjọ EFCC, ṣé irú adájọ́ ìlànà kẹ́ ẹ mọ gbé ẹjọ́ lọ sọ́dọ̀ ẹ̀ ni, àbí irú lọ́ọ̀yà tẹ́ ẹ lò tẹ́ ẹ fi rẹ́jọ́ ìwìn lánìí kẹ́ ẹ mọ gbé lọ sọ́dọ̀ ẹ̀ ni, àbí àwọn selected people lẹ wish kí? Because èmi rò pé ó yẹ kí irú ìdájọ́ báyìí kó ti máa dọ́dọ̀ àwọn, èmi làwọn ex-governor ni, èmi làwọn senators ni, èmi làwọn olóṣèlú tí wọ́n ti kówó wa jẹ, tí wọ́n ti fìyà jẹ aráàlú, owó tó yẹ kí wọ́n fi ṣe nǹkan sílùú tí wọ́n ti pocket ẹ̀ sápò ara wọn. Tó bá jẹ́ pé irú ẹjọ́ yìí náà ti ń dọ́dọ̀ wọn ni, even kankan tiẹ̀ mọ̀ jẹ́ pé kó mọ̀ pé 490, 490 yẹn ti pọ̀ jù, kankan fún wọn 100 years, kán fún wọn 100 years. Tó bá yẹ pé 490 náà mọ̀ fún wọn, kán mọ̀ fún wọn lọ, káwọn àrọ́mọdọ́mọ wọn kán mọ̀ bá wọn ṣẹ̀wọ̀n yẹn lọ. Bó dẹ̀ sì yẹ kí wọ́n ṣe nìyẹn. Àwọn àrọ́mọ wọn mọ̀ pé ìdílé wọn ìdílé ẹlẹ́wọ̀n ni wọ́n, torí àwọn criminal pọ̀ ń lu yìí o. Irú ẹjọ́ yẹn gbọ́dọ̀ spread díẹ̀ kó tàn káàkiri, kó dé NNPC. Àìmọye àwọn ọ̀gá NNPC náà ti kówó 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 jẹ, gbogbo irú wọn náà ẹ wú case wọn dìde. Irú adájọ́ yìí ẹ jẹ́ á gbé lọ́bẹ̀ kó mọ̀ bá a ṣe kí ni, kó mọ̀ bá a fún wọn lẹ́wọ̀n ayérayé. Bóyá lu yìí ó kàn tiẹ̀ dá díẹ̀. Ṣùgbọ́n tó bá kàn jẹ́ pé director báǹkì kan nìkan tí ò kà wọ́n tó hold the political offices mú, ó dàbí kó fẹ́ rí bákan. Ṣùgbọ́n ẹ ṣe, ẹ jẹ́ kan gbogbo ibi tó yẹ kó dé. Èmi ní gbogbo àwọn parastatal ìjọba, èmi ní gbogbo àwọn agencies of government, èmi ní gbogbo àwọn ministries, even kó kan gbogbo ẹ̀ka tó bá sàtì ní ṣe pẹ̀lú tìjọba, pé tí wọ́n bá ti mú ọ báyìí tó pé lè jẹ́ báyìí, ìwọ náà lọ lò 490 years, káwọn àrọ́mọdọ́mọ rẹ kó bọ́ ọsẹ wọn kọ́ lè mọ̀ wípé ìdílé ọ̀daràn, ìdílé ẹlẹ́wọ̀n nídílé yín. Àjọ EFCC ẹrẹ́ lè ṣe o, ṣùgbọ́n ẹ jẹ́ ẹ spread tentacles, ẹ jẹ́ kó tàn káàkiri. Ìgbà yẹn lèmi ó tó kí yín. Ẹ ń gbìyànjú, ṣùgbọ́n ẹ jẹ́ ó dọ́dọ̀ àwọn olóṣèlú. Eléyìí one 2.4 péré ló jí, àwọn ní 80 billion bẹ́ẹ̀, àwọn ní 100 bẹ́ẹ̀, ẹ jẹ́ ó dọ́dọ̀ wọn náà. Ẹ rí i pé Nàìjíríà ó dáa. Ẹ̀yin èèyàn, eléyìí ni mo ní ká fi tó yín létí jàre. Gẹ́gẹ́ bá a ti sọ páàmọ́ fi tó yín létí lóòrèkóòrè ibi tá a rí lè mọ̀ rè. Ẹ bá wa pín, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé dáadáa, kẹ́ ẹ mọ̀ pé èèyàn kan ń bẹ tó ti ṣẹ̀wọ̀n 490 years. Bóyá yóò wá appeal àbí yóò ní appeal, ẹ ṣáà jẹ́ àmọ́ wòran. Ẹ yá ọ̀rá fi mọ́ báyìí, ká tún pàdé later.